Eré gbígbẹ ìdúró dènà.
Àríyọ̀ rèé o, oníbàárà mi àkàtà. Bò ní ká.
Ibi ẹ̀mí ẹlẹ́mu.
Ẹlẹ́mu tíá. Obìnrin lẹ̀ ń ké sí.
Nǹkan náà gbọ́dọ̀ ṣe mí o, kò gbọ́dọ̀ sọmọ mi.
Báàmì, ọmọ ara ibi sangbádọ̀.
Mọ́kọ́lá, ẹ kàn jọ̀gbọ́n. Ẹ kàn jọ̀gbọ́n. Ẹ kàn jọ̀gbọ́n bí ọ̀rọ̀. Kékeré ní lókèjì wọ́n tó lè kí ọ̀tá rẹ̀.
Ó ti di ibi ẹni bá ń jọ ni. Ó di tí èèyàn bá ń jọ ni.
Sẹlẹ̀rì mi, sẹlẹ̀rì mi.
Gbogbo ọmọ ní mo jẹ́ mi ní o. Ẹrù gbíngbín gbìn.
owó
Wọ́n lọ sùn bẹ́ẹ̀. Wọ́n ti sùn, ẹ bá ṣe kọ́tà bá fẹ́ ṣe. Ẹ wá ṣe mo dáràn.
Èṣù ló gbé yìí àbí ẹ̀múra.
Oògùn tí bàbá rẹ̀ fi dá padà sáyé yìí, ṣé ara rẹ̀ sì ti yá sá?
Ọ sọ bẹ́ẹ̀ mọ́, akọ ni mo wà bí irin, lákọ ni mo wà bí ògùn.
Àṣẹ̀dá wa mọ̀mọ́ ni èmi ọmọ bàbá Isaka àkọ́pẹ́ tí bá mi ṣubú látòkè gbà àwọn tó sùn pa.
Èmi ni Àdìgún.
Àdìgún ọmọ bàbá lọ́sọ́lọ́sọ́.
Ó fẹ́ jọ pé àwọn nǹkan tó wà lára mi ṣe kúlúkúlú. Ó fẹ́ jọ pé àwọn sí ara mi ṣe kúlúkúlú.
Ẹ̀kúlé ọ̀run ló ń kàn lẹ̀kùn rẹ̀ hùn torí tó bá lọ rèé jẹ́ odù sáàrin odò ọ̀tánu tiẹ̀ tánu. Ọ̀jẹ̀ lérí o jẹ́ máa ru ẹrù ẹ lórí sórí kò fa tiẹ̀ dání.
Abẹ́ ìjà wèrè ni èyí. Gbogbo bí ẹ bá ti rí ẹgbẹ́ nípa ìyá káwá bá mi ní.
Baálé ọkọ ìlú àwọn ọlọ́ni ká máa gbé ọbọ̀ báyìí.
Ọkọ ìlú ni ẹ máa gbé ń bọ̀. Èmi náà fẹ́ràn kí n máa fẹsẹ̀ rìn, ó yẹ gbé mi.
Kájà ń dìde sí ọ o, wọ́n gbòkú rẹ̀ tì lọ́wọ́ mi, àwọn ọlọ́fẹ́ pàṣẹ ẹ̀jẹ̀ ni.
Lẹ́nu àríyọ̀.
Ọmọ ìlàkọ̀ ẹ̀gbọ́n rẹ̀ kí ló ṣe gan? Ọbẹ̀ ṣòfò ni.
Ẹjọ́ náà. Ẹjọ́ náà.
Ẹjọ́
Ẹlẹ́wọ̀n. Lẹ́nu àríyọ̀ mọ́lá pápá.
Àríyọ̀.
Wá òwe, wá òwe,